Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yèyé mẹ́ṣọ́ tó gbá ski. Ẹ má jí mi sílẹ̀, you cannot jí sílẹ̀. Tó bá jí ọkùnrin, ó dẹ̀ dùn mí pé mi mú banana yẹn wá, mi bá fi ṣe banana tó wà ní kitchen, mi bá fi ṣe kinní fún yín, kí n fi illustrate ẹ̀ fún yín. Do you understand? Tó bá jí ọkùnrin, ó ti yé ẹ̀ ń sìn. Òbò lélẹ̀ ń sìn. Kíní ìdán òbò yẹn rèé, ó ti yé yín, tó wà láàrin bíbà. Òbò yẹn lélẹ̀ ń sìn. Ó like, èmi like kan finger mi. Mo like èèyàn finger mi. Kò yẹ. Ó máa ń turn mi on. Do you understand? Mo like finger ju kó fokó lọ. Ó ti yẹ ẹ́ sìn. So mo ò ní choice torí pé mo ti climb. So wá lè lóko. Ó ti yẹ ẹ́ sìn. Mo like finger ju okó lọ. Ó ti yẹ. Ìgbà yẹn bàbá Máyọ̀ máa tì mí dání pé ọwọ́ ń ro mí. Ọwọ́ ń ro mí, máa ní pé àwọn tó dé tí ń ṣe lọ tó dé tí no jẹ́ ń lóko mi. Máa ní pé ó máa ní ọwọ́ rò ó. Máa ní pé òkè. Eléyìí tó wá dá mi padà báyìí nǹkan. Èwo ni ká máa lọ́wọ́ gan. Máa ní pé mo like ẹ̀. Mo like ẹ̀. Àgàgà ìwọ tó bá jẹ́ pé ọwọ́ ẹ̀ ó máa ń clean up tó bá ti fẹ́ ṣe, tó bá ti fẹ́ bóbìnrin sùn, wàá clean up, ó máa ń gé èékánná ẹ̀ because kò dáa kó ní èékánná, kó bá ní èékánná lọ́wọ́ kó máa lò nínú òbò obìnrin, kò dáa. Òun fi bacteria sínú òbò yẹn ni, òun kó bacteria sínú ẹ̀. So tó bá ń clean èékánná ẹ̀, tó bá ń clean, tó bá ń gé èékánná ẹ̀, ó dáa gan because tó ṣe ń fi ọwọ́ yẹn síbẹ̀ ti yẹ nǹkan ẹ̀. Tó bá jẹ́ ọkùnrin, ò ní jẹ́ kó máa ta o, torí ọkùnrin mi ò mọ bó ṣe ń finger obìnrin. Ó ti yẹ yín sìn. Ẹlòmíì ò mọ̀, á kàn máa gun báyìí, gbá owó yẹn dànù because it's not gonna, ò ní like ẹ̀. Ìwé mi máa gbá owó yẹn dànù ni. So máa kàn fún ẹ ṣe pé kò kàn ṣe nǹkan tó fẹ́ ṣe, kókó sì lọ. Do you understand? Ṣó ti rí orí kinní yẹn lélẹ̀, ibẹ̀ ló máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ because kò kàn lè dédé tọwọ́ bọ̀bẹ̀ because o ò tí wet. Gbogbo obìnrin ló ní juice lára. Ó depend ìwọ ọkùnrin tó pàdé tó ṣe fẹ́ gbé gba juice yẹn jáde lára ẹ̀. Wàá gbà jáde, ẹ̀mí òun gan á máa gbọ̀n. Wàá dry ẹ̀. Tó bá pàdé ọkùnrin tó mọ orí ṣe, á dry gbogbo juice tó wà lára ẹ̀. Ò ní ní mi tó máa supply mọ́. Ọlọ́run wàá máa kàn ṣeré ni. Tó bá pàdé ọkùnrin tó mọ okó ẹ̀ lò nínú òbò ẹ̀. Ọ̀tọ̀ ni pé ká kàn débò, ká débò gbàngbàngbàngbà, rubbish. Mi like ìwọ ọkùnrin bẹ́ẹ̀ yẹn. You have to do me with patience. Mi kánjú. Tó bá fẹ́ do mi, ó gbọ́dọ̀ fi gbogbo sùúrù calm down because mi ní turn up. So tó bá dó mi gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn. Gbogbo tèmi máa bó because mi kò sí juice kankan tó ń jáde lára mi because it's not turning me on. I need to be turned up. Kò yẹ. And mo dey like it different sizes, different style. Tí a bá wà lórí pápá, mo like it different. Mo love ẹlẹ́yìn gan. I love it. Tó bá fún mi látẹ̀yìn, máa fún ẹ. Ó máa ń tọ̀nà ọkùnrin on gan. Tó bá fún ọkùnrin látẹ̀yìn, wàá máa rò ó fún. Ó máa ń jẹ́ kí okó wọn le gan. Okó ẹ̀ máa le tó bá fún ọkùnrin látẹ̀yìn. Do you understand? Tó bá pàdé ọkùnrin tó mọ eré ṣe dáadáa. And I love sucking. I love to suck. Láti là. Mo mọ̀ ṣe gan. Ẹnu ò kí ń ro mí. Bí àmọ́ wà on my period nsìn, ọkọ mi wá fẹ́ dó mi, ó ti yé yín sìn. Mo lè suck ẹ̀ tó máa fi kàn. Ó máa máa crazy ni.
Mo máa make sure pé ó crazy. I come because ìwà tọkọ ẹ bá jọ ń gbé, do you understand? Ó ti yẹ wàá make sure àwọn sperm míì wà tó yẹ pé kò dáa kó gbà sẹ́nu sperm míì, but tó bá ti jẹ́ clear sperm tó white bí ògì, ó dáa, ó máa jẹ́ kí ojú ẹ̀ máa dán. Do you understand? Tó bá ní pimples, tó bá fi pa, ó máa lọ. Ó máa fún ẹ ní farm, ó máa fún ẹ ní bóyá 10 years younger of your age. Ó ti yé yín sìn. Ó máa fún ẹ bí àmọ́ ṣe period nsìn, ọkọ mi wá sọ pé òun fẹ́ bá mi sùn, ó ti yé yín sìn. Alternative máa sọ kẹ. Mo love ẹ, mi ní gejẹ, mi ní há lára, ó máa dọ̀dẹ̀ sórí bẹ́ẹ̀dì yẹn, máa sọ́dọ̀dẹ̀, máa dẹ̀ sọ, máa mú. Mo love ẹ gan. I love that. Do you understand? I love it because ká tó ṣe àti wẹ̀, ṣó ti yẹ yín sí? Àti wẹ̀ ká tó ṣe. Ìwọ ọkùnrin bẹ́ẹ̀ yẹn, wàá ti wẹ̀ o, because I love licking. Jésù o! Ah! Kí là ń sọ? Kí lè wá sórí WhatsApp wa fún 13 messages lórí kíni? Kí la tí ì sọ? Ẹ jẹ́ a máa lọ. Wọn ò fẹ́ gbọ́ lecture mọ́. Juice for Friday night. Ìwọ owó kéde nǹkan ìwọ̀n ọwọ́ mi understand what I mean, and it's very very good kóbìnrin kó shave. Ó ti yé yín. Don't just leave. I love me love gorimapa. I don't love gorimapa. Do you understand? But tó bá wà rántẹ̀, o lè gé, torí pé irun òbò obìnrin míì, ó máa ń ṣe okó léṣe, ó máa ń jẹ́, ó máa ń gé okó. Do you get it now? Tó bá wà rántẹ̀, tí ọkọ ẹ bá sọ pé kò fadán, o lè fadán, kò mean anything. Bóyá o máa ń ṣe léṣe, ṣùgbọ́n kò mọ bó ṣe máa sọ fún ẹ. Irun òbò ẹlòmíì, tí díẹ̀ ò bá wet, irun òbò ẹ, ó máa gé ọkọ ẹ lé okó, wọ́n máa gé okó ẹ tí òbò ẹ ò bá ti wet. That's why ló ṣe dáa kí ọkùnrin kó bá obìnrin ṣeré. Ìwé mi ń sìn, I take long to láti wá, but tí bá pàdé ọkùnrin tó jẹ́ yí pé ó good dáadáa, tó máa kọ́kọ́ tọwọ́ bọ̀ mí dì í, ó ti yé yín, kọ́kọ́ ṣe gbogbo ibẹ̀ yẹn, ó ti yé yín sìn, kó tó wá fokó sí, máa come. But tó yẹ pé ó kàn fẹ́ fokó sí, ó ti yé yín sìn, it's gonna take time láti jẹ́ kí n wá. Ó máa take time. So ọkùnrin yẹn á ti wá, ó máa tún ṣe mí. Òun lẹ ṣe máa rí pé ọkùnrin ń ṣe mí because ó ní láti satisfy that woman, ó ní láti satisfy ẹ̀. Òun ló máa tún lọ sí mi. Bọ́kùnrin míì wà tó yẹ pé ṣó ti rí ẹyọ kan yẹn, ó lè take yín ní 8 hours. Jesus! Ṣó ti rí ẹyọ kan yẹn, ẹyọ kan tó fẹ́ ṣe fún ẹ yẹn, ó lè take ẹ ní 8 hours kó tó ṣe tán. Mi tí ì gbọ́ rí. Ó lè take ẹ ní 8 hours kó tó bẹ́ẹ̀ sùn tán. Ó máa dákó ni. Àgàgà tó bá mèrè ṣe, tó bá pàdé wo ọkùnrin bẹ́ẹ̀ yẹn, mọ̀ yí pé wọ́n mèrè ṣe lọ́ṣẹ̀ long bẹ́ẹ̀ yẹn sí yẹn ń sìn. Tó bá mèrè ṣe, you gonna faint. Ó máa faint. Yan gbogbo juice ara ẹ̀ is ready. That kind of a man, ọmọ ẹ̀mí èlò tó máa come that between 8 hours. Ọmọ ẹ̀mí èlò tó máa come yẹn tó mọ̀ dé tí come rárá. Don't pray to meet that kind of a man. Don't pray your life.
Don't pray in your life to meet that kind of a man. Don't pray. Torí wọ́n mọ okó, wọ́n mọ bó ṣe máa lò nínú òbò ẹ̀. Wọ́n mọ bó ṣe máa fi okó dára sí ẹ lára. Àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, wọn ò wọ́pọ̀ láti rí. Ọkùnrin mi ò lóko but kò mọ́ lò. Ẹlòmíì bá Ọlọ́run fún ní okó yẹn, but he does not know how to use it. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ ṣe ti rí ṣípín ní okó tó wà lẹ́yà bẹ́ẹ̀ yẹn, tó bá lò ó, kò sí bó ṣe lè ròdí tó, tó bá lo okó yẹn fún ẹ, Ọlọ́run ò ní ṣe ṣìnà. Tó bá pàdé ọkùnrin tó mọ okó lò dáadáa, ò ní lè ṣe ṣìnà. Kí ló tún fẹ́ lọ dóńtà? Ṣèbókó tó ń fún ẹ náà ló fẹ́ lọ dóńtà. Ò ní wùn ẹ ṣe ṣìnà, ní wùn ẹ ṣe. Ṣé tẹ bá rí ìyàwó ilé tó lọ́kọ ńlé tó ń dóko níta, ọkọ ẹ̀ ò dé dáadáa ni. Àná dẹ̀ tún da kẹ́ máa spices marriage yín, kẹ́ spices ẹ̀ up, kẹ́ spices ẹ̀ up. Kò kàn jẹ́ style ẹyọ kan tí ọkọ ẹ ti mọ̀ ẹ́ pẹ̀lú kingdom come, style yẹn náà ni. Change it, spices up, bíi pé o ò tiẹ̀ tí ì ṣe wedding pẹ̀lú ọkùnrin yẹn. Spice it up, jẹ́ kó rí ẹ ní in another dimension. Do you understand? Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yín sí, tọkùnrin bá toast mi, mo ò ní ṣe makeup. First day tá máa kọ́kọ́ meet, mi ní ṣe makeup. Ò ní rí makeup kankan lójú mi. I just go natural. I will go there natural. Tó bá like nǹkan tó rí, fine. Níjọ́ tí máa tún máa lọ báyìí, kò ní dá mi mọ̀. Inú ẹ̀ máa dùn ní pé sóò òun ò tiẹ̀ sọ nǹkan nù. Ah, àwọn eléyìí beautiful. You go natural. There is some natural makeup that you will put on that is not going to be too obvious bó ṣe makeup. Díẹ̀ máa lọ, díẹ̀ máa lọ, mo ti pẹ́ kí n má lọ pé wọlé. I need to take this phone. Mo máa ta fóònù yẹn ni o, tẹ́ bá ti bá mu dé Naija. Mo máa ta ni o, mi ì fún yàn o. Guys, mi fi yín sílẹ̀. I love you guys. And Amayewa. Kò ṣe mọ́ ṣe. IMHN tí kò ṣe mọ́ ṣe. Me understand. Kò ṣe mọ́. What is the meaning of that? Ẹ káalẹ́ rẹ, jọ̀wọ́, kíláàsì wo ni mo mú? Ah! Mọ́mí wa tó gbá ski. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wà lẹ́nu ẹ̀ ní, ẹ má worry. Ẹ má worry lẹ́ni. Oh my God, you're so funny, ma. Ṣé wàá pa? Ṣé wàá okay? Ẹ má dá wọn lóhùn jàre, jókòó tádé ni. Jókòó tádé ni. Wọ́n gbọ́ jókòó tádé, wọ́n gbó. Ah! Olórí burúkú ni bọ̀bọ́ yẹn. Tẹ́ bá dẹ̀ rí gbogbo oko òun, oko bọ̀bọ́ òun náà, oko tó tí jókòó tádé tó tóbi bẹ́ẹ̀ yẹn, ẹ̀wú oko yẹn. Bọ̀bọ́ yẹn tí wàá ń fi oko yẹn, ó tún wá ń fi ó fún, ó tún fún oko yẹn ni, ó ń fún oko yẹn, ó wá ń ṣe báyìí, ó ń ṣe báyìí, tá ló bò jókòó tádé lélẹ̀, ó wá ń fún oko yẹn báyìí, ó fún sẹ́. Olórí burúkú ni bọ̀bọ́ yẹn. Ẹ jẹ́ kẹsẹ̀ lọ fún ẹni tí mo fẹ́ lọ fún ní fóònù, mo lọ síbẹ̀. Olórí burúkú yìí, olórí burúkú yìí, ó kàn fi òwò jókòó tádé ṣe, ó dẹ̀ kó fi ṣe experiment ni. Ọlọ́run bá ń gbọ́, ó fi òwò jókòó tádé ṣe experiment. Ó ṣe báyìí, ó ṣe báyìí, bàbá yẹn ṣe báyìí, ó mú okó ara ẹ̀ báyìí, ó ṣe báyìí, ó fún sí ojú òbò jókòó tádé, wọ́n fi ń gbó báyìí, ó fi ń gbó, ó fi ń gbó báyìí.
You need to see that thing yesterday. Honestly, ṣé mọ̀, mi ò mọ̀ pé ìkànnì ẹni. So because you have to download it, ó ti yé yín. So ìgbà tí wọ́n á rí, mo ní pé kò dẹ̀ ní dáfẹ́ni tó send kìíní. I have to buy new phone. Ẹsẹ̀kẹsẹ̀ ló sáré ra fóònù mi. Ṣé kò yé yín? Mo dẹ̀ san 380 fún insurance. Ṣé kò yé yín? Mo san 380 fún insurance because ọ̀dọ̀ kọ́rin mo ti rà, wọ́n dẹ̀ máa ń gbé wálé ni. Ṣé kò yé yín sìn? In fact, mi like bí bọ̀bọ́ yẹn ṣe ń fi okó yẹn tó jẹ́ fi ń fọ ojú òbò yẹn. Ó fi Jókòó Tádé wá ṣe wá pa kíkún ẹ wá. Ọlọ́run jọ̀ọ́, torí Ọlọ́run, máa ṣe léyà mi. Èmi náà like okó, èmi náà like okó. Ìjọ má gbé olórí burúkú wá bá mi o. I even love my king anyway, so kò sí problem. My king cannot do such a thing. My king is a respectable man. He's so respectable. So, and I'm his queen, and he's going to respect me as well. So go so she. Okay. Kí lẹ rí? Ìṣínà èmi ò mọ yẹn o. Àti Jókòtádé is single lady. Single like me. No, I'm not single anymore. Ṣé kò yé yín? I'm not single anymore. I've been taken. I'm waiting, baby. I'm waiting for the ring, and you have to put the ring on me. I'm waiting for my ring. So I've been taken, guys. I don't need husband, you. I've been taken. So I'm waiting for my baby, my king, my Olori, to put the ring on my finger. Ó ti yé yín? So guys, I have to go. Mo fẹ́ lọ. Máa ta fóònù mi ni o. Àmọ́ wá bọ̀bọ́ yẹn ló gbé kámẹ́rà yẹn. Ọlọ́run bá ń jẹ́ Jókòó Tádé kàn ń gbádùn oko yẹn ni. Mi ì rò bóyá ó mọ̀ pé bọ̀bọ́ yẹn, but ó yẹ kó mọ̀ because ìṣojú ẹ̀ báyìí ni ó ṣe ní ìṣojú ẹ̀ báyìí ni. Do you understand? But ẹ ti mọ̀ pé bọ̀bọ́ yẹn ó ń ṣe ni. Ó ti yẹ yín sí. Àṣà lè sọ pé Jókòó Tádé ṣe kí lorúkọ kìíní ìtàn máa ń ṣe yẹn. Àṣà lè sọ pé nǹkan tó ń ṣe ni kò possible now. Do you understand? Wọ́n kàn fẹ́ fi yẹ̀yẹ́ ẹ̀ ni. Kíní yẹn ò dẹ̀ dá. I thought Bukky Jesse was lying before until I saw it yesterday. She was not lying. It's not that it's not good because tí bá wà ní Naija, ó ti yẹ yín, torí àti Naija ló ti send ẹ̀. Nọ́mbà tó send ẹ̀ sí mi Naija ni, but I don't have the number anymore because mo ti fẹ́ lọ fóònù yẹn, mo ti fẹ́ lọ fún yàn, mo ti fẹ́ lọ gbé fún yàn. Ṣé kò yẹ yín sí? So guys, I'm gonna see you guys later. I love you guys. Was she me more mommy? Honestly speaking, 1 key 1 kilo. No, 1 key kọ́ o. It's not 1 key o. It's real. Ọkùnrin àti obìnrin tó ń dóra wọn ni o. It's real. It's not 1 key 1 key. I'm telling you. Ta ní pé Facebook máa allow mi ni. Fóònù yẹn tí mo fẹ́ lọ fún yàn yẹn, ó wà nínú fóònù yẹn. But Facebook ò ní allow wa. Àbá play ẹ̀ fún yín. It's not 1 key 1 key. I can't delete ẹ̀ lẹ́ǹkan náà ni. It's not 1 key 1 key. So guys, me fi yín sílẹ̀. Please, I need to see. You want to see, not on my hand. I mean, I don't have it though. It's in Nigeria if you want to have it. They have it in Nigeria. They are circulating it in Nigeria because it was Nigerian number. It was Nigerian number that sent it to me. They are circulating it. It's very, very dangerous here. Don't allow anybody to send such a thing to you on your phone. Delete it away. Block that person. Do you understand? It may be set up, but ìyálàyà wọn gbọ́n jù wọ́n lọ.
It may be set up. That's why I always change my phone straight away. Kò tiẹ̀ ní wọ 24 hours, mo ti ra fóònù mi. I will buy new phone straight away. If I see such thing on my phone, immediately ni màá ra fóònù mi. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa gbé wá lọ́jọ́ kejì. Wọ́n máa gbé fóònù yẹn wá ní pé bí àsìgàn máa gbé wá ní ẹjẹ́ kejì. Ẹsẹ̀kẹsẹ̀ ló máa gbé wá. So please be careful out there, especially we single mothers that we have children. Let us respect our children. I'm telling you, if you cannot hold yourself, you can buy Dido from Yalaje, kí lorúkọ ẹ̀, Ebony Lips. It's going to make you to hold yourself. Dido make me to hold myself so that I will not follow this and that, that and that. I'm telling you. So guys, mi fi yín sílẹ̀. Anamaya kò ní ṣe, kì í ṣe set up. Wọ́n jó wọn fún ara wọn níjọ́. Wọ́n jọ yan wọ́n jù fún ara wọn. I don't, oh, pé wọ́n circulate ẹ̀ ni, kò ń ṣe pé wọ́n set me. Okay, I understand now. Pé wọ́n fẹ́ kí n rí ni. Ah, àwọn máa send ẹ̀ sáwà tá wà nílùú òyìnbó. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ní kẹ́ máa rí, because ní Nàìjíríà yẹn, mi rò bí anything law wà ń bẹ fún yín. Ibi by law wà ń bẹ fún wa. Ó ti yé yín sìn. You must not see such a thing on your phone here. That's why me, I always buy new phone. I will send that one that you send, I will send it back to Nigeria. Because ẹ má gbàgbé, I'm a speaker. Anything can happen. That's why they don't see nothing on my phone. Me, I don't waste time. I will change my phone straight away. You cannot cover me. I don't kàwé, mi ò kàwé, mi ò gbọ́ English. So you cannot cover me. So guys, I need to go. They fall in love with each other. Eh, ta lẹni náà? Ta ló ṣe fídíò yẹn gangan náà? Because ẹni yẹn ò gbójú ẹ̀ síbẹ̀. Mo ò fi yín sílẹ̀. I love you guys. I do a video before I came outside, and I send it to my bobo, my love, my king, and he said, "You are set, you are kiniko, you are." I love you guys. Bye. Jokotade and that guy. No, I don't think she know about it. I don't think so. How can she know that ó ṣe video? No, I don't think so. You need to watch it. It's because every video yẹn. You need to watch me. Ìwò bóyá ó mọ̀ pé wọ́n ń ṣe nǹkan. Ah ah. Kí ló wá le tó yẹn? Irú gbajúmọ̀ wo nìyẹn? I don't think so. Èèyàn kan ló wà níbì kan tó fẹ́ yẹ̀yẹ́. I don't think so. Mi ò rò bẹ́ẹ̀. Ah ah. Ṣé nítorí pé mo fẹ́ ní fame màá wá ṣe? No fame láti jẹ́ pé body tó dáa. Gbogbo ẹ̀ ló kún fún gbẹ̀rẹ̀bì. No, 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 no. Fùrọ̀ yẹn gan gbẹ̀rẹ̀bí wà ń bẹ̀. So no, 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 no. Tí wọ́n bá máa lọ fún fame, kò ń ṣe wú òbò yẹn. Òbò tí ò fa ni morals. Òbò tí ò fine. Òbò tí ò pèèyàn. Abeg, kò ń ṣe wú òbò yẹn. Kò ń ṣe wú shape yẹn. Ṣé shape Jókòtádé ló fẹ́ fi lọ worldwide, àbí kílẹ̀ ti pè yẹn fame, àbí kílẹ̀ pè? Orí burú ni fame yẹn. Olórí burúkú fame nìyẹn. Ẹ rí bí bà sí àìkùn bó ṣe rí ni. Ẹ rí bà sí àìkùn ẹ̀ ni. Ẹ má jẹ́, ẹ má máa sọ pé ó fẹ́ fi ní fame. Àní ó ṣe nǹkan burúkú fún yàn, ẹ sọ pé ó fẹ́ ní fame. Fame wo nìyẹn? Ní gbogbo ìtàn ẹ náà, ẹ jọ, ẹ má jẹ́ n describe ẹ. Wọ́n wo pa. Mo lè sọ. Mo wo fídíò yẹn, mo wò pa. So mo mọ gbogbo nǹkan tó wà ńbẹ̀. Bàbá yẹn mú okó ààrẹ, ó mú okó ẹ̀ báyìí, ó fi ń ṣe báyìí ni. Ẹ jọ̀ọ́, mi fi yín sílẹ̀. She knew about it. Okay.
Òṣì ló ní òun yẹn tó bá knew about it. Ó yẹ kán jọ dè wọ́n sẹ́wọ̀n ni, wọ́n jọ send àwọn méjèèjì lọ sẹ́wọ̀n. Mi ì fi yín lẹ̀ báyìí.